Nation. Gbogbo adúláwọ̀ tàrán wáyé, ṣèbí torí gbogbo rẹ̀ ti pọ̀ ló ń kọ́ mọ́ Ádámọ̀ má ṣe lára.
Yorùbá Nation. Ṣèbí torí gbogbo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ Ádámọ̀ má ṣe lára.
Bóyá mi ẹ̀yìn tí bàbá Tinubu, bóyá ẹ̀ wálé ẹ̀yìn tí Ìbà Gani ní Adams, àníyàn wá ẹ̀yìn tí bàbá mi máa jà sọ́lá, bóyá ẹ̀ wá ẹ̀yìn tí màmá òní ti rí o. Ogun ń bọ̀, ẹ tètè dìyà mọ́ra, kò gbọ́dọ̀ bá wa lábò, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ kó tó lè bá ẹ̀ wá. Gbogbo Yorùbá, ẹ̀ wá gbọ́ o.
Yorùbá Nation.
Gbogbo Yorùbá ní kò tán lẹ̀ o, ní Tógò ní Ghana.
Torí gbogbo rẹ̀ ti pọ̀ ló mú kọ́mọ Ádámọ̀ má ṣe
Ìfẹ́ ní gbogbo wa ti wá, ẹ̀jẹ̀ ṣe ra wa lọ́kàn.
Gbogbo adúláwọ̀
Gbogbo Yorùbá Tinubu, Yorùbá, ẹ̀ wá gbọ́, a ẹ̀ súnmọ́ bí àgbààgbà Yorùbá nílẹ̀ o. Ogun ń bọ̀, ẹ tètè yá múra, ogun ń bọ̀, kò gbọ́dọ̀ bá wa lápò. Bóyá ẹ̀ súnmọ́ bí ẹ̀yìn tí bàbá Ọbásanjọ́, bí ẹ̀ súnmọ́ bí ẹ̀yìn tí bàbá Tinubu, bóyá ẹ̀ wálé ẹ̀yìn tí Ìbà Gani ní Adams, àní ẹ̀ wá ẹ̀yìn tí bàbá mi máa jà sọ́lá, bóyá ẹ̀ wá ẹ̀yìn tí màmá òní ti rí o. Ogun ń bọ̀, ẹ tètè dìyà mọ́ra. Yorùbá, ẹ̀ wá.
Kíní yẹn ń cut.
Bóyá ẹ̀ wá, gbogbo Yorùbá, ẹ̀ wá gbọ́ o. Ẹ̀yìn tí Ìbà Gani ní Adams, àní ẹ̀ wá ẹ̀yìn tí bàbá mi máa jà sọ́lá.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káalẹ́.
Bóyá ẹ̀ wá ẹ̀yìn tí màmá òní ti rí.
Ẹ káàsán. Ẹ kúrọ̀lẹ́. Wọ́n ti fẹ́. Ẹ bá wa tẹ love and like, ẹ bá wa tẹ love and like. Ọ̀rọ̀ kékeré la fẹ́ sọ, a sọ̀rọ̀ púpọ̀. Kí ló tún dé? Kí la tún ṣe báyìí? Ẹ tí mọ bí tá à ń bọ̀rọ̀ lọ, ẹ tiẹ̀ jẹ́ ẹ tiẹ̀ sì gbọ́ tẹnu ẹ̀ gànà kẹ́ tó mọ̀ bóyá orin ló fẹ́ kọ àbówè ló fẹ́ pa. Ẹ bá mi play message yẹn láti ibi Ìbà Gani Adams yẹn. Wọn ò fẹ́ ká ṣe program.
Ọbásanjọ́, bí ẹ súnmọ́ bí ẹ̀yìn tí bàbá Tinubu, bóyá ẹ̀ wálé ẹ̀yìn tí Ìbà Gani ní Adams, àní ẹ̀ wá ẹ̀yìn tí bàbá mi máa jà sọ́lá.
Ó yá, ó ti wọlé.
Ẹ tètè dìyà mọ́ra, kò gbọ́dọ̀ bá wa lábò, ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ wọ̀ àfi káyà kó fàdúrà ẹ̀ẹ́dì. Bóyá ẹ wá, ọmọ Yorùbá, ẹ wálé, bóyá ẹ wá gbogbo. Ìbùkún Olúwa, àánú Olúwa.
Ok, wọ́n ti jùlẹ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, mo kí gbogbo ẹ̀yin màmá wa, ẹ̀yin yèyé, mo kí yín o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ó pọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ṣọmọ. Èmi sì dúró sórí ọwọ́ mi ò, ṣùgbọ́n ṣá mò ń sọ fún gbogbo top mi nǹkan tí mo ti ń ṣe bọ̀. Celebrating àwọn ọmọ ológo ní àbí location bí àbí ká kò lérí àbí. So kò sí nǹkan méjì tí à ń ṣe ń gbà yẹn náà, ká fún wọn láwọ́ọ̀d, ká fún wọn ládé. Àwọn tá a bá rí pé wọ́n jẹ́ akíkanjú ọmọ Yorùbá tó ń ṣe dáadáa, ká fi wọ́n yangàn fáyé, ká celebrate wọn. So nothing stop me from continuing. Ó dàbẹ̀ ni pé a máa ní ká kò ní location bí bámi gbélé dání. A máa ní ká kò ní location bí. Ìgbà fún kí ló dé, kí ló fẹ́ bá yẹn wá, kí ló fẹ́ fà á tí mo fi. So mo kí gbogbo yín, mo dẹ̀ dúpẹ́ gidi lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ bá mi sọ̀rọ̀. Ọ̀rọ̀ kékeré kan ni wọ́n fẹ́ sọ láàárọ̀ yìí, tá lọ tá Yorùbá. Bí àṣà bàbá Ṣokotí, bàbá Ṣokotí á ní ẹ̀yin kọ́ lẹ fi mí sí Yorùbá Nation, ẹ wàásù ẹ̀ fún mi. Ohun mi kí n join ni mo join. Ìgbà tó dẹ̀ wùn mí kí n tún tẹ̀síwájú, mo tẹ̀síwájú. Ìyẹn ò dẹ̀ sọ pé mi ò ṣe Yorùbá mọ́. So báwọn kan ṣe fẹ́ sọ kíní di sect, àwọn tó fẹ́ sọ di sect, tó fẹ́ sọ di ẹlẹ́gbẹ́sẹ́gbẹ́, tí wọ́n gbàgbé pé ìran Yorùbá ní gbogbo wa. Ibẹ̀ ilẹ̀ ti ní ìṣù pẹ̀lú mi. Màmá Onítìrí ò rán mi iṣẹ́, bàbá Májàsọ́lá ò rán mi iṣẹ́, bàbá Akíntóyè ò rán mi iṣẹ́. Mo sọ, mo ní bàbá Akíntóyè, mo ní ipò bàbá ló wà fún mi, mi ò mọdé ẹlòmíì o. Bí mo ṣe lè bá bàbá mi sọ̀rọ̀ ni mo ṣe máa bá wọn sọ̀rọ̀ pé daddy, mi ò like insult tẹ́ ń gbà lọ́tún lọ́sì yìí o, ó better kẹ́ stop kìíní kẹfẹ́ lòmíì síbẹ̀. Ṣé mo sọ pé kọ́ má ṣe mọ́ ni, àbí mo ní pé kọ́ sọ pé àwọn deny Yorùbá Nation? No. Mo mọ̀ pé yẹn pẹ̀lú nǹkan tó trigger ọ̀pọ̀lọpọ̀. Èmi dẹ̀ kọ́ ni mo sọ̀rọ̀ pé èmi mi ò ever attack bàbá rí. Queen Yeti, Queen wọ́n nítorí ọmọ lè dáràn la ṣe ń sọ wọn lórúkọ orúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Queen Yeti lọ sọ àwọn nǹkan kan tó wà confrontational lórí ọ̀rọ̀ bàbá. Queen Yeti ni. So àwọn ọlọ́dẹ̀ mọ̀ nǹkan tọ́rí tó fi sọ, wọ́n dẹ̀ láwọn sọ̀rọ̀ àwọn stand by it, àwọn dúró tì. That's not me. For me giving her opportunity to come on my channel to say her mind doesn't make me the enemy of baba. It's never done. Ẹni tó bá láròjinlẹ̀, tó ń ronú jinlẹ̀, kò ní ever think bẹ́ẹ̀. Mi ò ní any problem pẹ̀lú bàbá. Tó bá pé èmi fẹ́ join àwọn tó ń bá bàbá jà ni, mo ní more than enough audio lọ́wọ́ tí n bá play ẹ̀, ah, wàhálà máa ṣẹlẹ̀. Láwọn tó jẹ́ pé wọ́n mọ̀ gbà tí wọ́n gbé bàbá gan wọnú struggle yìí, tí wọ́n lè sọ̀tàn bó ṣe wọbẹ̀, àwọn tó mọ bí bàbá ṣe ṣe, bí bàbá ṣe ní church nílùú òyìnbó, gbogbo àwọn challenges tí bàbá go through. But kíní kan lè má sọ fáwọn èèyàn, kíní kan lè má sọ fáwọn èèyàn tí mo dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn mọ̀: ẹni tó bá fẹ́ kí ilé ayé dáa, kí ilé ayé gúnrégé, ó ní bó ṣe máa ṣe o. Ẹni tí ò bá dẹ̀ fẹ́ kí ilé ayé gúnrégé, ó ní bó ṣe máa ṣe. Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀.
Ẹni tí ẹ mọ̀ wípé ó jẹ́ leader tó dẹ̀ ní èrò lẹ́yìn, táwọn èèyàn tó dẹ̀ wà pẹ̀lú ẹ̀ tí wọn ò ní like ẹ̀, tẹ bá fojú ẹ̀ gbolẹ̀, mo fẹ́ kẹ́ mọ̀ wípé ó ní bó ṣe máa ń sọ̀rọ̀ sírú èèyàn bẹ́ẹ̀, ó dẹ̀ ní bó ṣe máa ń bá irú èèyàn bẹ́ẹ̀ dí ẹni tó lérò lẹ́yìn. Gẹ́gẹ́ bí ẹni tí ò bá fẹ́ kí wọ́n sọ òun lẹ́nu o, tí ò dẹ̀ fẹ́ kí wọ́n sọ ìlú lẹ́nu tàbí káwọn di hooligans tó ń dà lóru. So ó ní bí wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀. Ó ní ọ̀rọ̀ bàbá. Tẹ bá béèrè lọ́wọ́ mi pé kí n play àwọn audio méjì mẹ́ta fún yín táwọn èèyàn ti send sí mi pé kí n lò láti fi tákù bàbá, àbí tó yẹ pé àwọn tó tákù bàbá tí ò ń ṣe kí bóyá wọ́n ń bá wọn jà bọ̀, tí wọ́n sọ reason táwọn fi fẹ́ kí bàbá tiẹ̀ quit tàbí tó lè fàkóbá fún wọn, àyà yín á já, mo sure. But èmi ò lè play irú fídíò bẹ́ẹ̀, mi ò lè play irú audio bẹ́ẹ̀ lọ́dọ̀ mi. Mo ń mọ́rọ̀ bọ̀ díẹ̀díẹ̀ ni o, mo mọ́rọ̀ bọ̀ díẹ̀díẹ̀ ni, torí mo fẹ́ kàlàáfíà jọba. So àwa táwa la fẹ́ kàlàáfíà jọba, ṣó yẹ kó jẹ́ pàwọn àlẹ́ máa wá fẹ́ sọ lẹ́nu? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá arúgbó, àwọn àgbàlagbà, àwọn bàbá arúgbó ló pọ̀ lórí struggle yìí, tínú wọn ń dùn lórí struggle yìí pé Yorùbá náà fẹ́, ó fẹ́ dá dúró, pé Yorùbá náà fẹ́ lọ sí ilẹ̀ ìṣelógo. But gba tẹ́nìkan bá wá jáde wọ́n tó yẹ pé wọ́n ti ṣubú ẹ̀ dànù, wọ́n ti tọ̀ ẹ́ mọ́tò, wọ́n ti yà ẹ́ mọ́gbẹ́, ẹgbẹ́ bàbá ẹ, ẹgbẹ́ ìyá ẹ, ẹgbẹ́ ẹ̀gbọ́n, ẹgbẹ́ bọ̀dá, ẹgbẹ́ àǹtí ẹ, tí wàá larúkọ mọ́ mi lórí, tí wàá dédé máa sọ̀rọ̀ sí wọn bí ẹni pé ìwọ ló ń bọ́ wọn. Ẹni tí èèyàn bá ń bọ́ gan, ó ní béèyàn ṣe lè sọ̀rọ̀ sí, ó ní béèyàn ṣe lè sọ̀rọ̀ sí, tí wàá kàn déédéé sọ̀rọ̀ àlùfàǹṣá sẹ́lòmíì. Ọ̀rọ̀ yẹn pẹ̀lú nǹkan tó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá, àwọn màmá yẹn kọ́ máa fẹ́ máa ní high blood pressure. Ó pẹ̀lú nǹkan tó ti pa ẹlòmíì, tó ti fẹ́ lòmíì stroke Ọlọ́run. So ẹni tó bá fẹ́ kí ìlú tòrò, ó ní àwọn ọ̀rọ̀ ìtùnú ló yẹ kó máa gbọ́ lẹ́nu wa. Lèmi fi sọ pé anything Yorùbá Nation, count me out. If you want to unfollow me, unfollow me. And if you want to still be my friend, you want to still be my follower on Facebook, no problem. But mo mọ̀ wípé you can never be disappointed hearing my message. That is all I know. Torí pé mo máa ń tẹnu mọ́ ní gbogbo ìgbà yìí pé ọgbọ́n mi kì í ṣe ti ayé, ìmọ̀ mi kì í ṣe ti ayé o, ẹ̀kọ́ mi kì í ṣe tí mo gbà lọ́wọ́ ènìyàn, òye mi kì í ṣe ti ayé. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni mo rí gbà. Táwa ní ọ̀tá Yorùbá Nation? Ọ̀tá Yorùbá Nation ò yẹ̀yẹ̀ dìde lónìí. Tẹ́ bá fẹ́ gbọ́, mo ti sọ pé èmi ò sí láàrin àwọn committee tẹ́ fi bẹ̀rẹ̀ Yorùbá Nation, àti ọ̀tún àtòsì, àti wájú àtẹ̀yìn, àtòkè àtìsàlẹ̀, àti ilé àti àwọn tó wà lókè òkun, ẹ ò fi mí sí committee kankan rí. So mi ò dẹ̀ ní láti wà nínú committee kankan kí n tó jẹ́wọ́ pé mo jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Likewise any other person tó bá mọ̀ pé òun ní vision fún ìran òun. Ṣé ẹni tó bá jẹ́ babaláwo àbí ẹni tó bá jẹ́ àfáà gidi tó gbọ́ Ọlọ́run gbọ́, tó dẹ̀ dúró tọ́ Ọlọ́run, àbí tó bá jẹ́ wòlíì gidi tó dúró tọ́ Ọlọ́run, tó gbọ́ Ọlọ́run gbọ́, tọ́lọ́run gbéṣẹ́ lé lọ́wọ́ fún ìran ẹ̀, ṣé ó ní ìdí kó ṣe lọ́ máa join group, àbí kó ṣe lọ́ máa join committee kan, àbí kẹ́nìkan ṣe máa gbé certificate yìí lọ́wọ́ kó tó jẹ́wọ́ nǹkan tọ́lọ́run gbélé lọ́wọ́ ni? No. Tó bá mọ̀ pé oníṣẹ́ jẹ́, wàá jẹ́ṣẹ́ direct ni. Àwọn tó bá gbọ́ ẹ ló máa mọ̀ pé iṣẹ́ tẹ́lẹ̀ ń jẹ́ yìí o, ó dẹ̀ ṣiṣẹ́ ìtúsílẹ̀ o. Iṣẹ́ tẹ́lẹ̀ ń jẹ́ yìí o, ó dẹ̀ ṣiṣẹ́ tó fúnyàn ní ìsinmi ọkàn o, ó dẹ̀ so tó túyàn nínú o. Iṣẹ́ tẹ́lẹ̀ ń jẹ́ yìí o, iṣẹ́ ìpalára ni o. Iṣẹ́ tẹ́lẹ̀ ń jẹ́, iṣẹ́ ogun ni o. Iṣẹ́ tẹ́lẹ̀ ń jẹ́ yìí o, iṣẹ́ ìjà ni o. Àwọn ló máa mọ̀. Ṣẹ́rí, mo fẹ́ kí mo máa sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn ìyá wa mẹ́ta kan lénìí. Màá fẹ́ kí ẹ jẹ́ kí message tó bá possible kẹ́ jẹ́ kó dọ́dọ̀ wọn. Màá fẹ́ kẹ́ jẹ́ kí message dọ́dọ̀ wọn nínú Yorùbá Nation lọ́wà. Number one, Màmá Ṣọlá kò gbọdọ̀ kú. Àǹtí mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ yá mi létí díẹ̀ mà, mo fẹ́ kẹ́ súnmọ́ bí. Number two, màmá wa ẹ, Màmá Kogi, grandma, ìyá òòṣà, ìyá ìjì ògbè, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ súnmọ́ bí. Number three, màmá wa, Màmá Jagun, màmá dáadáa, abiyamọ dáadáa, ẹ jọ̀ọ́, ẹ súnmọ́ bí. Ṣe rí ẹni tó bá fẹ́ kí ìlú tòrò, ẹni tó bá fẹ́ kí ìlú gúnrégé, kò ní wo pé ẹnìkan ṣẹ̀wọ̀n. Mi ò mọ̀ bóyá ẹ get message. Ẹni tó bá fẹ́ kí ìlú gúnrégé kò ní wo bóyá anybody ṣẹ̀wọ̀n. Dandan ni pé wọ́n máa ṣẹ̀ ẹ́, dandan ni wípé wọ́n máa tákù ẹ, dandan ni pé wọ́n máa wá ìṣubú ẹ, dandan ni wípé wọ́n máa bá ẹ jà. Ìwọ tó mọ̀ wípé o fẹ́ kí ìlú gúnrégé, tó dẹ̀ mọ̀ kó gbé mission dání láti tún ìlú ṣe, àwọn kan ò fẹ́ kí ìlú dáa, wọ́n máa bá ẹ jà. Ìwọ ló ní wo bẹ̀, ìwọ ló máa concentrate lórí nǹkan tọ́lọ́run gbélé ẹ lọ́wọ́. Obìnrin tó bá lọ́kọ gidi, tó ń fi lọ́kàn balẹ̀, tó múnú ẹ̀ dùn, ó ti mọ̀ pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọn ò ní fẹ́ kó láyọ̀ kálẹ̀ náà.
Torí pé àwọn kan wà tó jẹ́ pé àwọn náà lọ́kọ, wọn wà nílé ọkọ, ṣùgbọ́n ṣá wọn ò fẹ́, wọn ò lólé ọkọ tayọ̀tayọ̀. Yàtọ̀ sí yẹn, àwọn kan wà, òjíṣẹ́ ni wọ́n jẹ́, òjíṣẹ́ àṣetánì, tí wọ́n ní pé láti máa bà gbogbo ilé ọkọ jẹ́, kó máa ba ilé ayé jẹ́. Èmi ò tiẹ̀ lọ́kọ́ nu wọn, wọ́n wà lọ́mọdé, wọ́n wà lágbà, tó yẹ pé tí wọ́n ní pé tó bá ti rí ibi tó fẹ́ dáa, tó go bá ti wà, kọ́ fọ́ lójú. But ìwọ ló ní ṣe rẹ ní dìdìrìn, ìwọ ló máa wọ̀ pé bẹ́ẹ̀ náà lọkùnrin tó yẹ pé yes, ìyàwó tó fẹ́ tíràwọ̀ ẹ̀ tó ṣiṣẹ́ pẹ̀lú ìràwọ̀ tiẹ̀, kó tó béèrè lọ́wọ́ Ọlọ́run tí ń rí gbà, kó tó lọ báyìí, ó ti tó báyìí, ó ti ń da fún ẹ. Àwọn kan wà títí wọ́n ti bàjẹ́, wọn ò ní ever jẹ́ kí irú ìgbéyàwó bẹ́ẹ̀ kó work. Àwọn bàbá kan máa ń sọ̀rọ̀, àwọn ìyá kan máa ń sọ̀rọ̀, wọ́n á ní ẹni tó lọ ń bá àgbàlagbà pé kó yá òun ní ọgbọ́n, pé òun ò fẹ́ ṣe wèrè mọ́. Ṣé o mọ̀ bóyá àgbàlagbà tó lọ bá, bóyá wèrè ló ṣe tó fi dàgbà, tó fi yewú lórí? Lọ́fi sọ pé orí inú ẹlẹ́dàá ẹni òun ló yẹ ká bẹ̀. Náà kílé tí mo fi dárúkọ àwọn àǹtí mi àtàwọn màmá mi yẹn, àwọn ìyá mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ jẹ́ ká sì fi àwọn bàbá tó wà lókè ilẹ̀, ẹ jẹ́ ká fi àwọn ìyá tó wà lókè ilẹ̀, àìdá lọ́wọ́ àlàáfíà àbí lọ́wọ́ ọ̀tún. Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì. Ẹ jẹ́ ká gbàgbé àwọn tó jẹ́ leader. Àwọn kan ò gbà fún wọn, àwọn kan gbà fún wọn lọ́tún, àwọn kan ò gbà fún wọn, àwọn kan ò gbà fún wọn lọ́wọ́ àlàáfíà. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ tàwọn yẹn náà. Ẹ jẹ́ ká fi àwọn tó jẹ́, mi ò fẹ́ dárúkọ anybody, but ó máa yí àwọn tó bá jẹ́ ọlọ́gbọ́n. Ẹ jẹ́ ká fi àwọn tó wà lókè pátápátá yẹn, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ tiwọn sílẹ̀ lọ́wọ́ yìí. Ṣe rí olórí láyé, olórí láyé, ẹni tó bá fẹ́, ẹni tó bá jẹ́ olórí nílé ayé yìí, òun kọ́ lolórí o, òun kọ́ lolórí. Àwọn tó rọ̀gbà yí ká gangan ni olórí. Àwọn tó rọ̀gbà yí èèyàn ká, àwọn gangan ni olórí. So ẹ jẹ́ ká fi bí ọ̀rọ̀ olórí ọ̀dọ́ tàgbẹ̀tọ́ lọ́dẹ tó sọ̀rọ̀ last time nínú program wa. Bàbá yẹn sọ àwọn ọ̀rọ̀ tí mo like, that's why tí mo ṣe lo voice ẹ̀. Bàbá yẹn ní ẹ jẹ́ ká gbà ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹ jẹ́ ká gbé àwọn tó wà lókè yẹn, ẹ jẹ́ ká sì fi ọ̀rọ̀ wọn pa tì sẹ́gbẹ̀ẹ́ kan náà. Bàbá yẹn nítorí pé kí ni, ọ̀rọ̀ wọn ti sú wa. Bàbá yẹn come out gan, ó ní ọ̀rọ̀ wọn ti sú wa. Ó ní nǹkan tó yẹ ká lé ń sìn ni pé kí ni o, báwo ni security, báwo ni àlàáfíà, ètò ààbò, pẹ̀lú nǹkan táwọn kíní burúkú wọn yẹn tí wọ́n ti plan kalẹ̀, ọ̀nà wo la fẹ́ fi ṣètò ààbò fúnra wa? Ìyẹn ni ká kọ́kọ́ lé. Ṣe rí igi kábìkábì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní igi kábìkábì ló máa ń pòfo, torí pé òkè ló máa ń wò, òun kì í wò sàlẹ̀. Gbogbo obì, àwọn obì lè ti ká, wọ́n lè ti wọ́ kúrò lókè kóun má mọ̀, káwọn obì ti wà ń sàlẹ̀, ṣùgbọ́n kóun sì máa wò òkè, kó máa wá obì, kó tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn tó ń wò sàlẹ̀, àwọn ti dé, wọ́n ti ṣa nǹkan, wọ́n ti ṣa obì gidi. By the time tó ń bá fi máa wò sàlẹ̀, àwọn obì tó ti ṣá, àwọn obì tó ẹyẹ ti jẹ kù, àwọn obì tí kòkòrò ti jẹ mọ́lẹ̀ tó ti bàjẹ́ àṣàkù ló máa wá rí ṣà. So ẹ má jẹ́ ká máa wò òkè ní gbogbo ìgbà bí igi kábìkábì. Ẹ jẹ́ ká máa wo nǹkan tó wà ń sàlẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan táwa fúnra wa tá a ní. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwa wá lọ ṣòkòtò ló wà lápò ṣòkòtò wa, ṣùgbọ́n a ò kí ń fura, a ò kí ń wọnú ilé. Ọ̀pọ̀lọpọ̀ máa ń fẹ́ wo ìta. Ìta tá a máa ń wò yẹn gangan ló máa ń sọ wá di, ló máa ń jẹ́ kọ́pọ̀lọpọ̀ tẹ́. Ṣe rí àwọn ọ̀dájú àjèjì ènìyàn kan ti wà lórí struggle Yorùbá Nation yẹn láti day one tó ti bẹ̀rẹ̀. Mo dẹ̀ pariwo, àwa kan pariwo.